ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ó wù ú tó ẹ̀mí pẹ̀lú yín, ó ṣe wá ní mùsùlùmí, ọba náà ládá ọpẹ́ fún. Àwa bẹ̀ Ọlọ́run kọ́lọ́run jẹ́ àrí Islam gidi ṣe ká tó jáde kó lórí ilẹ̀ ayé náà tá fi lọ pàdé ọba mi, ọba mi Ta'ala. Àwa tọrọ yìí kẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akẹ́yìndégbà ẹ̀gbọ́n àbẹ̀mọ̀gbòjà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, oore ajẹ́njẹ́ tán rẹ̀ kọ́mọ bá Rasulullahi sallallahu alayhi wa sallam ní ìlú Madina, àwọn aráalé, àwọn sàábà àti gbogbo àwọn tí ń wù láti fi ìṣẹ̀mí ayé wọn fi jọ ti Rasulullahi sallallahu alayhi wa sallam. Ìkẹta ń tọyọ lọ́run jọmọ bá wọ àwọn èèyàn yìí. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, àkọ́kọ́ kí àwọn tí Ọlọ́run ní wọ́n ṣe nígbọ̀ ètò yìí báyìí ní gbogbo ìgbà, Ọlọ́run bá dúró tí wọn kó sì bá gbàdúrà wọn, ibi tó ti mú tọrọ kọ́bọ̀ kó tá fi ń ṣe iṣẹ́ ológe yìí, Ọlọ́run ọlọ́mọdé ó gbẹ rárá, kó wá jẹ́ padà bá níbi tó bẹ́ nírè ní ọ̀dọ̀ Ọlọ́run. A padà wá kí ohun tá a mọ̀ ní ẹni tí ń darí ẹ̀ gangan, tí ń darí àwọn afá èyí ń dr kọ́lọ̀ kó dáhùn bá wa dúró tí wọn náà, kásì ní ìtàn sí rere àti ìgbẹ̀yìn rere láti tóbi Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìlànà Ọlọ́run, a tún padà bára wa sọ̀rọ̀ níbi àwọn àsìkò díẹ̀ tí a lò bára wa ní eré ètò yìí. Òun náà ni ohun tí a fẹ́ sọ fún ọ ojú ọ̀rọ̀ nípa àdúwà. Kí ni àwọn ọ̀nà tí ẹlòmíì ó tọ̀ ń gbà mí lẹ́yìn ìgbà tí ń ṣàdúà fáìmọye ọdún, àìmọye ìgbà tí ń ṣàdúà, tí ń bẹ Ọlọ́run, àmọ́ ọba mi àlékè ọlá tí ń gbàdúrà ẹ̀dá ò gbàdúrà. Kí làwọn ọ̀nà, kí làwọn sábàbí tí máa ń fà téèyàn máa ṣàdúrà tí Ọlọ́run ní gbàdúrà yẹn? Ẹ ò yẹ kẹ́dàá mọ̀, nítorí tá a bá mọ àwọn nǹkan yìí, á lè padà fi àwọn nǹkan yìí lẹ̀ léyìí tí gbígbàdúrà lè mọ̀ fi ṣe, Ọlọ́run mọ̀ fi gbígbàdúrà fi ṣe wá ní ọ̀ṣọ́. Kí wá ní ohun tá a mọ̀ láwọn àwọn nǹkan tí ó yapa tí a gbọ́lọ̀ ní nínú àti ṣíṣàdúrà wa tá a fẹ́ ṣàdúrà, àwọn nǹkan tó yapa ṣẹ̀ríà tí ṣẹ̀ríà ò tọrọ fún lọ́dọ̀ èmi àti ẹ̀yin ká máa ṣe nígbà tí a bá ń ṣe àdúrà. Ọ̀pọ̀ nìyẹn kan ń ṣàdúrà ni, àmọ́ wọn gbọ́ àwọn nǹkan yìí, wọn gbọ́ yé. Ẹ máa gbọ́n pé ah, mo ti ń pe Ọlọ́run ọba fún pé ọmọ bíbí nísìn, àwọn tẹ̀lé ká Wọ́n mọ̀ gbọ́n pé mo ti ń gbé Ọlọ́run fún ọmọ mi ní ìsìnkú Ọlọ́run lè ṣùwọ́n lórí ní ìtẹ̀lẹ̀ ká. Àmọ́ nǹkan tí yóò ní jẹ́ kádùá gbà wà pẹ̀lú rẹ̀. Ìkan tí ń jẹ́ kádùá máa ń gbà, àwọn nǹkan náà wà pẹ̀lú rẹ̀. Bí ó bá tẹ̀ wá gbà, ọ̀nà ilẹ̀ ti ṣú kó tó di pé àdúrà ó gbà. Pẹ̀lú pé kí ni àwọn ohun tá mọ̀ ní àwọn nǹkan míì tẹ́lẹ̀ mi ó mọ̀ ṣe gan tó òun mọ̀ ní òun sì ń ṣàdúrà, Ọlọ́run ò gba àdúrà ti òun. Kọ́lọ́run bá kó kún wa lọ́wọ́ lérí bíbá sọ̀rọ̀ tí a fẹ́ bá ara sọ̀rọ̀ Ọlọ́run ọba yìí, kó wá ṣe látẹ̀wọ́gbà fáwọn tá à ń sọ. Ẹ̀yin náà tẹ́ ń fetí fi gbọ́ jàmá, kọ́lọ́run kó jẹ́ padà bá níbi tó bẹ́lẹ́rè, kó má ṣe ní ìbálẹ́jọ́ burúkú fún èmi àti ẹ̀yin. Ọlá ti tóbi Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ẹ̀já gbé níbi ohun tá a mọ̀ ní àwọn nǹkan tí ìmọ̀ fà tá a padà rí pé à ń ṣe àdúà, àdúà ò gbà. Mo sì ń ṣe àdúà náà, àdúà náà ò gbà. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́? Ìmọ̀ rí bẹ́ẹ̀ ńgbà míì bẹ́ẹ̀ ni. Kódà ní àwọn tọ́lọ́wọ́n bá ní bá ń ṣàdúà gan-an, wọ́n mọ̀ gbọ́ ohun tá a mọ̀ ní àwọn nǹkan yìí, wọ́n mọ̀ gbọ́ yé ju bí tá a gangan bí tá a ṣe ń sọ lọ, nítorí pé ń kó wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn abẹ Ọlọ́run ọba, ìhun tó wá wà pọ̀ lọ́n tọ́lọ́run ò fi gbàdúrà lẹ́yìn ìgbà tí a bá ṣe ewu tá a mọ̀ ní ewu wáàsí tá a ṣe fáwọn àgbáyé, kọ́ba mi Allah ọba tó tóbi ọ̀hún kó mọ̀ sáà ń ba mú tá a mọ̀ ní àwọn nǹkan kó nù gbèsè ayé wọn, kí Ọlọ́run wá fi ohun tá a mọ̀ ní gbígbàdúrà kò fi ṣe wọ́n ní ọ̀ṣọ́. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Àwọn àfáà wọn kọ́ padà pè á ṣàkíyèsí níbi aṣàdúrà dé nípa bí pé ihun tá a fẹ́ fún mùsùlùmí ni mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe àdúrà ní èyí tó pọ̀ gan-an nínú ìṣẹ̀mí ayé rẹ̀. Ó ṣàdúrà fún ẹ̀mí ara rẹ̀, ó ṣàdúrà fún ọmọ ọmọ, ó ṣàdúrà fún ìyàwó, ó ṣàdúrà fún aráalé, ó ṣàdúrà fún báwo ló ṣe gbà tí ọ̀rọ̀ ó fi dayọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìgbésí ayé mùsùlùmí nìyẹn. Ìmáa ṣẹlẹ̀ nígbà míì téèyàn mú àdúrà tí ó mọ̀ ṣe fún àìmọye ìgbà, fún àìmọye àsìkò, àmọ́ àdúrà ò ní gbà. Kí ló ń fà tí àdúrà fi ń pẹ́ kó tó gbà lọ́dọ̀ mùsùlùmí? Àwọn àfáà ní ẹ̀ṣẹ̀ ẹni, àwọn òwò ẹ̀ṣẹ̀ kan ìmọ̀ ń jẹ́ sábàbí tí àdúrà yìí tètè ṣe kí ni jàmá kì í tètè gbà. Alákọ̀ọ́kọ́ náà àwọn ẹ̀ṣẹ̀ táwọn àfáà tí wọ́n sọ fún wa, so oníyà, kéèyàn ní àníyàn burúkú nígbà tí bá ń ṣe àdúrà, kéèyàn ní àníyàn burúkú, àníyàn tí ò bá ti Ọlọ́run mu, tí ò bá ti ànábì Muhammad sallallahu alaihi wasallam, ka an tanwi li nafsika sharran aw li ghayrik. Gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ ní ẹni tí ń padà tí ń ṣe kí ni, ń dà níyàn fún ẹ̀mí ara rẹ̀, ń dà ní àbúrú sẹ́mi ara rẹ̀, kàbí ń ro nǹkan burúkú sẹ́ fún ohun tá a mọ̀ lọ́mọ ẹlòmíì, fún ohun tá a mọ̀ ní ara, kàbí fún ohun tá a mọ̀ ní ìyàwó, kàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó máa dà níyàn burúkú síwọ́ àwọn nǹkan yìí. Kàdùn ba'di nas ala ghayrihim bil maut, ká máa padà ṣàdúrà pé a lágbájá Ọlọ́run bá pa bágbájá tàmẹ̀dù, Ọlọ́run bá dẹ́mi ẹ̀ lógodò Ọlọ́run, àwọn ìsábàtì mọ̀sán, àbí pé ìyá Ọlọ́run ọjà tí ń tà yìí, bá wa fi ohun tá a mọ̀ ní iná fi bàjá. Irú àwọn àdúrà bẹ́ẹ̀ ǹjọ́ yé. Fahuna la yastajibu Allahu du'a wa hadha min rahmatihi al-qadir alayna. Allahu akbar. Àfáà ní irú àwọn àdúrà bẹ́ẹ̀ Ọlọ́run ò ní gbà wọ́n àdúrà bẹ́ẹ̀, pẹ̀lú pé àdúrà ní í ṣe, pẹ̀lú pé àdúrà ní í ṣe, àmọ́ Ọlọ́run ọba ò ní gbà. Ọlá àánú Ọlọ́run ọba èyí tó bù háyà, èyí tó nípa lẹ́yìn àwa ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run ò ní gbà wọ́n àdúrà bẹ́ẹ̀. Ìgbà tí ó bá yé ìwọ̀n pé kéèyàn rí ohun tá a mọ̀ ní ọmọ làkejì ẹ̀, ìyàwó tìyálé ní sábà tètè máa ń ṣe lọ́dọ̀ wa káàrọ̀ jíire níbi tí ẹ̀sìn ò bá padà sí ní pípọ̀. Ìzán ìyàwó ọmọ ẹ̀ ní kí ohun tá a mọ̀ ní ó mọ̀wé kàbí kó mọ kéwú. Ìyálé ǹjọ́yé ọmọ ẹ̀ òun ò mọ kéwú, kò mọ ìwé. Ká máa rí ohun tá a mọ̀ ní èyí tí ó mọ̀wé yìí, kí ìyàwó ẹ̀ mọ̀ sọ pé irú ọmọ yìí kọ́lọ́run bá òun tètè pa ní kékeré, kọ́lọ́run tètè pa ọmọ yẹn ní kékeré fóun, kàbí kọ́mọ náà ìwé tó mọ̀ yẹn kí ọ̀pọ̀ ọlọ́ ẹ̀ kó dàwó. Níwò àwọn nǹkan bẹ́ẹ̀ tó lọ́ọ́ mọ̀ fi sínú tá a mọ̀ ní àdúrà. Irú àdúrà bẹ́ẹ̀ ò ní ṣe, Ọlọ́run ò ní ṣe irú àdúrà bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí àdúrà bẹ́ẹ̀ kó ṣe. Irú àwọn àdúrà bẹ́ẹ̀ ò ní ṣe. Ọlá ń pé kí ni? Ọlá ohun tá a mọ̀ ní ìkẹ́ Ọlọ́run ọba lórí ẹ̀wú. Kò wá sí gbogbo ọ̀nà tí ohun tá a mọ̀ ní májẹ̀mú la pè ní, àwọn ohun tá a mọ̀ lẹ́kọ̀ọ́ ni tí mọ́ pé lára àdúrà tó bá padà pé gan lára gan, ọba mi àlékè ọlá ò ní gbà wò àdúrà bẹ́ẹ̀, nítorí àníyàn burúkú tí ń bẹ fún ṣàdúà ṣàdúà tí ń ṣe àdúà jàmá. Nínú àwọn nǹkan tí ló tún fà tá àdúrà ò ní tètè gbà jàmá, òun náà ni khubsu sarira, kárí pé ohun tá a mọ̀ ní kọ̀kọ̀ onítọ̀hún burú, kọ̀kọ̀ rẹ̀ ò da.
Gbogbo ẹni tí kọ̀kọ̀ rẹ̀ ò bá da tí bá ń bẹ Ọlọ́run, Ọlọ́run ò ní gbàdúrà rẹ̀. Allahu Akbar. Ǹjẹ́ a gbọ́dọ̀ tún kọ̀kọ̀, a gbọ́dọ̀ tún ṣe jàmá? Èmi àti ẹ̀yin, mo já àfa ò sínú ẹ̀ o jàmá, wallah, mo já àfa kò sínú nǹkan yìí o. Èèyàn lè mọ bẹ Ọlọ́run fún nǹkan kan, ó mọ sáde Ọlọ́run fún nǹkan kan léyìí torí lára ọmọ ìyá rẹ ní pé kọ́lọ́run lè ṣe fún ẹ, àmọ́ o Ọlọ́run ò ní ṣe fún ẹ pẹ̀lú pò sí ń ṣàdúrà náà. Tó bá jẹ́ bẹ́ẹ̀, á sọ fún onítọ̀hún kó lọ wo kọ̀kọ̀ ara rẹ̀. Ní kọ̀kọ̀ yẹn ò bá da, ìmọ̀ tí ó bá yé kọ̀kọ̀ yẹn ìgbà tí ò bá da, ọba mi àlékè ọlá kì í gbàdúrà ẹ̀dá. Mélòó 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 ẹni tí ń ṣàdúrà, mélòó mélòó sẹ́ lọ́kùnrin lóbìnrin tí ń ṣàdúrà, àmọ́ nígbà tí kọ̀kọ̀ rẹ̀ ò da, àdúrà tí ń ṣe Ọlọ́run ò padà gbà fún fi jáde kúrò láyé. Ọlọ́run wọ́n ṣèmi àti ẹ̀yin bẹ́ẹ̀ jẹ̀mọ́. Ẹjẹ́ ayẹ kọ̀kọ̀ wa, ẹjẹ́ ayẹ kọ̀kọ̀ wa, ẹjẹ́ ayẹ wò ìkọ̀kọ̀ èmi àti ẹ̀yin. Ẹ̀rí ka an tad'u fi zahir du'aika bil khair wa tadmanu sharr fi qalbik. Ìgbọ́ngbà míì níbi ohun tá a mọ̀ níbi kọ̀kọ̀ báyìí, àfààní lápèjúwe kárí pé ohun tá a mọ̀ ní ẹni tí ń ṣàdúà, ǹjẹ́ ó yé ń padà ṣàdúà dáadáa lẹ́nu, àmọ́ nǹkan tí ń bẹ lọ́kàn rẹ̀ ó yàtọ̀ sí nǹkan tí ń gbé jáde. Nǹkan tí ń bẹ lọ́kàn rẹ̀, nǹkan míì nígbà jáde lẹ́nu léyìí tó wà lọ́kàn rẹ̀. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mélòó mélòó ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam ní ẹni tí ó mọ̀ ṣàdúrà pé ha Ọlọ́run bá kún ọmọ ìyá wa tí ń kọ́lé, Ọlọ́run bá ṣe kí ni kó bá bò láṣìírí o, ǹjẹ́ ó yé ń ṣe ní gbangba ni o, kó bá ń parí ilé yìí o, kó bá ṣe gbangba. Àmọ́ kí ni ń ṣẹlẹ̀ ní pé inú ẹ ò dùn sí ohun tá a mọ̀ ní ilé tí ń kọ́, òríran inú ẹ ò dùn sí ilé tí ń kọ́. Ihun tí ń ṣẹlẹ̀ ní pé nínú ọkàn ẹ̀ ń pé ilé tí ń kọ́ yìí kó sì rò ó kanlẹ̀ láàrin ìṣẹ́jú, òun níbẹ̀ nínú ọkàn rẹ̀, kàbí kí ẹni tí ń padà kọ́lé yìí máa ń rí ṣe, òun ní ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀, òun ní wà nínú ọkàn onítọ̀hún. A sì máa kígbe pé ha Ọlọ́run, àbúrò wa, ẹ̀gbọ́n wa, ìyàwó wa, ọmọ wa, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́lọ́ bá gbéga ilé tí ń kọ́ yìí, kọ́lọ́ yóò parí ẹ̀. Ìkan míì ní síbẹ̀ lọ́kàn jàmá. Allahu Akbar. Irú àdúrà bẹ́ẹ̀ Ọlọ́run ò ní gba àdúrà bẹ́ẹ̀, nítorí pé bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ wo kọ̀kọ̀ rẹ̀, kọ̀kọ̀ rẹ̀ gbọ́dọ̀ dá gẹ́gẹ́ bí tí ohun tá mọ̀ ní ìta rẹ̀ dá. Bí ohun tá mọ̀ ní ìta èèyàn tó bá yàtọ̀ sí ohun tá mọ̀ ní kọ̀ọ̀kan yẹn, nínú àwọn ọ̀nà àwọn sábàbí tí ọba mi àlékè ọlá kì í fi gbàdúrà ẹ̀dá nìyẹn. Ẹ jẹ́ á ṣọ́ra wa jàmá, kárí pé ohun tá mọ̀ nínú wa mọ́, ó sì padà ó ṣe kí ni, ó bá tọlọ́run mu, bẹ́ẹ̀ ló bá ti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó bá mu. Tó bá ṣe bẹ́ẹ̀, gbogbo àdúrà tá a bá ń ṣe ẹsẹ̀kẹsẹ̀ lọ́run mọ̀ sáyẹ̀nsì. Tó bá pẹ́ ẹ̀ ń pípẹ́ kan tí ó tún padà fi yẹ wá nígbà tí ọba mi àlékè ọlá tí bá ń fi pápẹ́ ẹ̀ fi padà dán wa wò jàmá lérí àdúrà tá à ń padà bẹ Ọlọ́run ọba lórí rẹ̀. Nítorí pé ńgbà míì wà tọ́lọ́run ó fi àdánwò, tọ́lọ́run ó fi padà ló fi sínú ìgbésí ayé ẹni tí ń ṣàdúrà, ń ṣàdúrà, ń ṣàdúrà. Ọlọ́run ní mo máa wò ṣé ó padà lẹ́yìn mi wọn Ọlọ́run ọba ní kàbó ní padà. Tọ́lọ́run bá rí ohun tá a mọ̀ ní azumu torí pé ìgbìyànjú pọ̀ nígbèsí ayé onítọ̀hún, kí ọba mi ó wá ṣe, Ọlọ́run wa bù ní ohun tá a mọ̀ ní oore tí ń fẹ́ yìí, Ọlọ́run ó bù ní tíyàntíyàn. Àbí Ọlọ́run oore tèmi àti ẹ̀yin tá à ń tọ̀ ní kọ̀kọ̀, kọ́lọ̀ mọ́sà bù wá ní tíyàntíyàn léyìí tí a lè jẹ tán láyé, tá a tún padà fílẹ̀ tí ò sì ní ba tàlìkìyámọ̀ tèmi àti ẹ̀yin kò ní bàjẹ́ ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́ jùlọ. Nínú àwọn nǹkan tá a fa àtọ́tọ́ léyìí tí ó máa jẹ́ kí ohun tá a mọ̀ ní àdúà kó má lè gbà ẹ̀yin Ọlọ́run kàbí kó má pẹ́ kó tó gbà, an-nifaqu ma'al ghayr, kí ẹ̀ ní ohun tá a mọ̀ ní báwo náà ń pè, kí ẹ̀ ní ohun tá a mọ̀ ní ìwà zẹ̀bẹ̀zẹ̀lú, ìwà nifaq, ìwà zẹ̀bẹ̀zẹ̀lú pẹ̀lú ẹlòmíì. Ẹ̀rí min ahadi zunub, min ahadi zunub allati tamna ijabati du'a, fa in kunta tunafik ahyanan fi ta'amulika ma'a ghayrik. Allahu akbar. Nígbà tí a bá jẹ́ ẹni tí ń hùwà zẹ̀bẹ̀zẹ̀lú, kò wà direct fáwọn èèyàn, gbogbo ohun tá a mọ̀ ní ìṣesí rẹ̀ pátápátá, àwọn nǹkan báyìí báyìí náà ni wà ní gbèsè ayé. Kì í ṣe ẹni tó yẹ pé ó ṣe kí ni, ó dúró déédéé pẹ̀lú Ọlọ́run. Nǹkan míì la mọ̀ gbẹ́ lẹ́nu, nǹkan míì níbẹ̀ lọ́kàn, kò wà dúró jàmá, kò yé, kò wà dúró lọ́wọ́ àárín pé ohun tá a mọ̀ ní oore tó gbọ́dọ̀ jẹ́ tiẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, oore tó gbọ́dọ̀ jẹ́ tonítọ̀hún, oore yìí a mọ̀ padà fódà, tó sì ní gbogbo ọ̀nà, ó ní àwọn nǹkan yìí láti jẹ́ pé oore yìí báyìí kó tẹ̀ lọ́wọ́.
Àwọn nǹkan bẹ tí ó lè fi tẹ́ lọ́wọ́ ju ohun tá a mọ̀ ní ẹlòmíì lọ. Ọ̀nà tí ń pé kó rè yìí tí à ń tọrọ yìí ó gbọ́dọ̀ tẹ́ lọ́wọ́ ju ẹlòmíì lọ sẹ́ẹ̀. Àmọ́ àìmọ́ ṣe déédéé rẹ̀, ọkàn rẹ̀ tó wá dúkó lódùn ká ǹjọ́ yé ìkan míì láàmú gbọ́ nífàkì ń bẹ lọ́dọ̀ rẹ̀. Irú eléyìí ẹ padà wípé lọ́mọ bẹ Ọlọ́run, Ọlọ́run ní gbàdúrà rẹ̀. Allahu Akbar, Allahu Akbar. Ìhun tá à ń sọ yìí ṣe kókó táwọn afa ṣàlàyé fún wa, ó ṣe kókó ní ìgbésí ayé àwa tá à ń bẹ Ọlọ́run ọba nínú ìṣẹ̀mí ayé wa. Ẹ jẹ́ á ṣàkíyèsí jàmá, bàbá ṣe àwọn àkíyèsí, oore wa ó mọ̀ sí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ìkẹ́ wa ó mọ̀ sí pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run sì padà lé wa bá ní gbogbo ohun tá a mọ̀ ní ohun tèmi àti ẹ̀yin tá à ń ṣe. Abẹ́ Ọlọ́run kí àánú rẹ̀, ìkẹ́ rẹ̀, ìgẹ́ rẹ̀ kó mọ̀ lé èmi àti ẹ̀yin kó lé wa bá. Izan anifaq ma al-ghayr, agbọ́dọ̀ máa rí pé ẹni tí ó fẹ́ bẹ Ọlọ́run ó gbọ́dọ̀ ọkàn gbọ́dọ̀ mọ́, ó gbọ́dọ̀ ní ìwà ìzẹ̀bẹ̀zẹ̀lú, ìjọ́yé ajẹ níbí ajẹ lọ́hùn láti da gbogbo nǹkan láti fi dàwó. Nínú àwọn nǹkan tí ó mọ̀ jẹ́ kí ohun tá a mọ̀ ládùúgbò àmọ́ pẹ́ kó tó gbà jàmá, ta'khiru salawati al-mafrudati alayna amdan, kí ẹ̀ máa dédé máa pa ìwọ̀n ọ̀ràn èèyàn kó máa pa jẹ, kàbí kó máa kó tètè máa kì í tètè kí ni, kàbí kó tètè rárá. Òun wá gbígbàdúrà ìyá ọmọ ìyá mi òun jọ ní Islam, àwa wo ìṣẹ̀mí ayé rẹ̀, a rí ń pé ò padà máa kírun dédé. Ìgbà tó bá wù ẹ́ ló fẹ́ kírun àyílà, ó ní òun padà ṣe kankan ni, òun padà sì ṣe kókó. Ìgbà tó bá wù ẹ́ ló fẹ́ kí tàlásàrì, bí àsùbá dé gan-an ó mọ̀ ń nà nípa kó tó dìde, magiribi gan-an kó tó kí gan-an àfá ìbẹ́ẹ̀ náà ní ìrẹ́ ìyá ẹlòmí ó pa àyílà jẹ, ló pa lásàrì jẹ lọ́jà, magiribi ìṣáì ló wàá dé ló wàá jókòó ìnfò káàkiri ní òbí ẹyà sókéré lọ́jà. Àmọ́ ẹjẹ́ àwò nígbà tí òun ta mọ̀ ní ó bá délé ló wàá nẹ́ẹ̀sì ẹ̀ ló jókòó sí ìjẹ́ fún mọ́ kí ọba mi, ọba mi Allah, ọba tó ga, ọba tí ò nídìí ìhun ẹ̀. Wallahi Ọlọ́run ò nídìí ìhun ẹ̀, Ọlọ́run ò nídìí ìhun ẹ̀. Ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìhun wo ni wọ́n kí tó ń jẹ ọba mi lójú? Ọba tó ti mọ́ fúnra ẹ̀ tẹ́lẹ̀, tó ti ga fúnra ẹ̀ tẹ́lẹ̀, tó ti kàǹkà fúnra ẹ̀ tẹ́lẹ̀, ṣé òun rẹ̀ lọ́wọ́ Ọlọ́run wa kí lọ́ba mi àlékè Ọlọ́run fi di nǹkan? Kalla wa hasha, Ọlọ́run ti bù háyà jù bẹ́ẹ̀ lọ. Ìdán nínú àwọn ọ̀nà tẹ́lẹ̀ wọ́n mọ̀ ṣàdúà, lọ́mọ ṣàdúà, lọ́mọ bẹ Ọlọ́run, tọ́ba mi àlékè ọlá ò ní padà gbàdúrà ẹ̀, òun ní pé káyín pé onítọ̀hún ṣe kí ni jàmá, ìhà ìhun ìhà aláre, kò ní tètè kí òun lásìkò ìwọ̀n ọ̀ràn yẹn. Àwọn apá kan wà, mọ́sálásí ò rí ibì kan náà wọn, mọ́sálásí ò rí ibì kan. Bó bá tó pèsè àkíyèsí lónìí, ṣé ìwọ ló wọ̀ mí sí Islam ni? Ṣé ìwọ ló wọ̀ mí sí Islam? Tàbí ìjọ tọ́lọ̀ máa ń dá ẹjọ́ rẹ̀, ó fẹ́ fà ẹ́ síbẹ̀ ni. La ilaha illallah, la ilaha illallah, haza qaswatul qalb. Ọkàn bá le, kò sí ohun tẹ́dá ò lè yọ lẹ́nu. Wọ́n pè é sí ohun tá a mọ̀ ní àkíyèsí, léyìí tó lè là ẹ́ kó ń bi òfò ayé, léyìí tó lè là ẹ́ kó ń bi òfò sàárè, ló padà là ẹ́ kó ń bi òfò àlìkìyà ọmọ ọwá tó ń padà ju ẹnu níbi pé ṣọ́ọ̀n náà wò ẹ̀rẹ́ sí ohun tá a mọ̀ ní Islam ni, ṣé àwọn náà ṣe gbá fún ẹ nínú Islam ni, ṣé òun ló subhanallah. Ìyá ọmọ ìyá mi, oore náà ń pè é sí o, oore ni wọ́n ń pè é sí. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Níbi tá a wà òun ni pé òun nínú àwọn sábàbí tí ń jẹ́ kí àdúrà tètè máa ń gbà, òun ni pé kí ẹ̀ máa rá ìhun, kí ẹ̀ máa rá ìhun ní ààrẹ, hatta yazhab waqtaha min asbabi khabs ad-du'a kadhalik. Ẹ̀rí ẹlòmíì, Ọlọ́run kó dà ń kó là wá. Ìjàmbá ẹlòmíì tó bá ti rí pé òun náà bá ti pọ̀ báyìí gan-an lára gan-an, ó dijọ́ kejì ni ẹ. Fa anta kafir la shak, ìwọ gèfèrí ni ẹ́, gèfèrí náà ni ẹ́, tó sí kàbí ṣùgbọ́n ẹni tó yẹ pé lókì lónìí, ìgbà tó bá wù ló fẹ́ kí jàmá, tí ẹni tí tẹ̀ ń padà tí ń lọ lára kò dá tó, káwá padà ní ìwọ tó yẹ pé ó tẹ̀ kí. Ó wá ń bẹ Ọlọ́run fún àdánwò kan, ó wá ní kí Ọlọ́run gbàdúrà ẹ̀. Ọ̀nà Ọlọ́run fẹ́ gbà, Ọlọ́run ò lè gbà o. Tọ́lọ́run bá padà gbàdúrà rẹ, Ọlọ́run fi ń dẹ́ ẹ́ ni o. Nítorí pé níhun tá a mọ́ padà gbọ́, tá a sì mọ́ ṣàkíyèsí lára apá kan àwọn èèyàn ní pé àwọn ò kírun pẹ̀lú bẹ́ẹ̀ náà, ọlá ń bẹ. Ẹ mọ̀ gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ohun tá a mọ̀ ní àwọn ẹyẹ kan jẹ̀mọ́, lẹ́nu àwọn ẹyẹ àìlágbọ́yẹ̀sí kan ní pé pẹ̀lú pé àwọn ò kírun náà, ọmọ ń yí àyín lérí lérí ọmọ ń yọjú, ọmọ ń yọjú àrísìkí ń yí lérí àrísìkí ni. Ẹ̀yin tẹ̀sí ń lọ mọ́sáàsì ní àárí kankan, gbogbo ẹgbẹ́ gbẹgbẹ pẹ́pẹ́pẹ́pẹ́ báyìí. Ìwọ máa ń pé gbogbo ìtọ́lọ́run ṣe fún ẹ nígbà tó ṣe tọ́lọ́run, Ọlọ́run fi ń dẹ ẹ ni. Inna Allaha la yumli lidh-dhalimi hatta idha akhadhahu lam yuflithu.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run ọba mi àlékè ọlá, Ọlọ́run á máa padà ṣe kí ni yàmá, á máa lọ ohun tá a mọ̀ ní alábòsí, á máa lọ ẹlẹ́ṣẹ̀, á máa lọ láha ni. Ọlọ́run máa fún ní ohun tí ń fẹ́ títí wọn Ọlọ́run bá padà gbá mú, kò ní lè bọ́ lọ́wọ́ Ọlọ́run ọba mọ́. Ìwọ náà wà pẹ̀jú ẹni tó fẹ́ mú ohun tá a mọ̀ ní kíni, ẹni tó fẹ́ mú èkúté ní ilé, kí ni ó ṣe? Ló gbé pàkúté kalẹ̀, ló wàá bu ohun tá a mọ̀ ní ẹja sí. Bí èkúté bá rí òun ń pé ohun tá a mọ̀ ní ọlá ti dé, ìkẹ́mọ̀ ti dé, ló wàá fi ẹnu sínú èkúté, ló fi ẹnu sínú ẹja, pàkúté bá mú jàmá. Bẹ́ẹ̀ náà lọ́rọ̀ rẹ pọ̀lọ́ Ọlọ́run ọba mi àlékè ọlá. Ìwọ máa wọ́n pé kíkẹ́ tó Ọlọ́run ọba ń kẹ́ ẹ nígbà tó kírun, Ọlọ́run fi ń ṣoore fún ẹ o. Ìnira ni, ìnira bó bá padà nípa ọba mi Allah bá padà dé, a sì mú etí á lù ẹ jàmá ní ìyà tó ní agbára. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀já lọ mọ̀ pé gbogbo ẹni tí ń bẹ Ọlọ́run, tí ń bẹ Ọlọ́run, tọ́lọ́run ò gbàdúrà ẹ̀, kó wọ́n pè ǹjẹ́ ìhun náà, ǹjẹ́ òun kì í dédé. Tó bá wá padà kí ìhun náà dédé, ibi tó wá padà kù sí, wọ ọkùnrin ǹjọ́ ń kì í jàmá, nítorí ọkùnrin jàmá ni ọba mi àlékè ọlá ló pa àṣẹ fánàbí Muhammad sallallahu alayhi wa sallam ní pé kí a máa fi kírun. Èyí lọ ọkùnrin yìí dáhùn kí ń lé, ọkùnrin yìí dáhùn kí ń lé, bàbá kírun lé, bàbá kírun lé, gbogbo ìrántí mẹ́ràn mẹ́rin mọ́sálásí kò dá bẹ́ẹ̀ lọ sí mọ́sálásí. Nínú àwọn ọ̀nà tí ohun tá a mọ̀ ní gbígbàdúà, Ọlọ́run lè máa jẹ́ kí gbígbàdúà kí ó máa padà pẹ́ sí ẹ̀yìn ní gbogbo ìṣòro tó bá wà pẹ̀lú rẹ̀. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìzá mùsùlùmí lọ́kùnrin mọ́sálásí ni máa ń lọ, obìnrin nìkan lápadà bọ̀ fún ní sàríà gbà fún pé kó máa ṣe kí ni, kó máa kírun ní ilé. Ǹjẹ́ òjò yé yín? Tó bá àwọn náà bá lóun fẹ́ lọ mọ́sálásí, Islam tó bá lóun fẹ́ lọ mọ́sálásí, la tamna'a ima Allahi masajid Allah. Tó bá àwọn náà bá lóun fẹ́ mọ́sálásí, Islam yẹn máa kọ̀ fún ẹ̀fí rẹ̀. Àmọ́ ṣẹ̀yìntàn kó jẹ́ pé òun tá a mọ̀ ní obìnrin tí ń lọ mọ́sálásí, òun náà pàápàá ó gbọ́dọ̀ ṣọ́ra rẹ̀ níbi gbogbo àwọn fìtínà tó lọ́kọ́ bá òun tá a mọ̀ láwọn obìnrin ní mọ́sálásí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Nínú àwọn nǹkan tó tún máa jẹ́ kí ohun tá a mọ̀ ládùúà kọ́lọ́run tètè má fi àdúrà fi ṣèyàn ní ọ̀ṣọ́, al-ibtiadu anil fuhshi fil qawl, kí yẹn jẹ́ ní tí ó mọ̀ sọ̀sọ́kùsọ nú ọ̀rọ̀, ìsọkúsọ ń tètè mọ́ sọ̀sọ́kùsọ lẹ́nu. Hadha la yajuz. Ọ̀rọ̀ tí ó bá etí mu, ọ̀rọ̀ tó kan létí, ká ń pé òun ní jáde, inú ẹnu tí ń jáde yẹn ló tún fẹ́ fi gbé Ọlọ́run. Fa inna Allaha tayyib, ọba dáadáa sí lọ́lọ́run ọba mi da gan. Ọ̀rọ̀ tó ń sọ nígbà ẹnu tó ń sọ ọ̀rọ̀ jákujáku yìí, àwọn ọ̀rọ̀ tó kan létí tí yóò ṣe gbọ́ fún mùsùlùmí, ǹjẹ́ ó yé, tí yóò ṣe gbọ́ fún mùsùlùmí, ká máa padà ń pé òun ló ń sọ lẹ́nu, òun la mẹ́mọ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹni tó bá wà lérí ìṣesí, ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, kó tó rí gbígbàdúrà ló padà pẹ́ o. Gbígbàdúrà kò ní, Ọlọ́run ní tètè fi gbígbàdúrà kò ní tètè fi ṣe ní ọ̀ṣọ́ o. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, nítorí pé ọ̀rọ̀ kúrọ̀, ọ̀rọ̀ kọ́rọ̀, ọ̀rọ̀ bàjẹ́, àwọn nǹkan tí yóò da ẹnu ẹ̀ náà ni àti ibi ń gbọ́. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Nínú àwọn nǹkan tí ó tún máa jẹ́ kí ohun tá a mọ̀ ní gbígbàdúrà, ìrẹ́yọ́ máa yá mi kó mọ kọ́lọ́ba mi àlékè ọlá kó tètè máa jẹ oúnjẹ tó nítọ̀hún, akulul haram, kí ẹ̀ máa jẹ nǹkan haram, nǹkan tọ́lọ́run ọba ò fẹ́, ó gbádùn tamọ̀ náà nǹkan haram. Tá bá ní nǹkan haramu, ó pàjáde rẹ ní ó fọlọ́ akáàrọ̀ jíire. Ẹni tí ń gba owó pàdímé kàtìmé, ǹjẹ́ ó yé àwọn owó ohun tamọ̀ láwọn owó èlé, àwọn owó èlé, ká máa gbọ́ owó èlé, ǹjẹ́ ó yé ẹ̀ ní pé àṣàrí kankan fi ṣe kankan náà ni, ṣebí làlórí ni. Ta ló sọ fún ẹ pé làlórí padà mọ́yàn débẹ̀ jàmá? Ta lẹni tó sọ bẹ́ẹ̀ fún ẹ? Tó o bá gbé ohun tamọ̀ ní ọkọ́ tó lọ sí ohun tamọ̀ nínú igi inú igbó, kó o padà já igi, kó mọ́ ta pọ́ mẹ́rin mẹ́rin mẹ́rin, tó fi mọ bí abùkátà ọmọ, tó fi bí abùkátà ara rẹ, tó sì bí abùkátà ìyàwó, ọmọ lóore fún ẹjú ń pé kò lọ yáwó ní ohun tamọ̀ nílé ilé ibi tán kówó sí lọ, tí wọ́n mọ̀ gba ohun tamọ̀ lélẹ̀ lórí rẹ̀. Haramu ní ohun tamọ̀ ní rìbá jàmá. Ìjà nínú àwọn ọ̀nà tá a padà rí tẹ́lómi ó mọ bẹ Ọlọ́run fún àyìnmọ́yé ìgbà sáà àfá Ọlọ́run ò ní gbàdúrà ẹ̀. Ọlá ń pè nǹkan tí ń jẹ kì í ṣe nǹkan tó mọ́ àfá, ìjẹkújẹ sóòtù jàmbá, nǹkan tí ò da ní jẹ sínú tamọ̀ nínú. Ẹ̀yọ́ máa ya mi ọ̀wọ́n jùlọ ní Islam, a gbọ́dọ̀ ṣàkíyèsí pípọ̀ nínú ìṣẹ̀mí ayé wa. Gbogbo ohun tí ń jẹ kò wọlé jàmá. Ẹ̀yọ́ máa ya mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ̀rí ànábì Muhammad sallallahu alayhi wa sallam níbi hadith tí Abu Hurairah tí ó gbà fún mi pẹ̀lú yín, Qala Rasulullah sallallahu alayhi wa sallam, Ànábì ń sọ, kí ló sọ? Ànábì ní ya ayyuhan nas, ẹ gbọ́ o ẹ̀yin ènìyàn, inna Allaha tayyib, ọba táwí ọba dáadáa ni, ọba mímọ́ lọ́lọ́run, la yaqbalu illa tayyiba, kò yọ ayé gba nǹkan kan lọ́dọ̀ ẹrú bí ìbá ṣe nǹkan tó dáa tó sì mọ́. Wa inna Allaha amara al-mu'minina bima amara bihi al-mursalin, Ọlọ́run ọba pa àwọn mùmìnì láṣẹ ní nǹkan tó pa àwọn òjíṣẹ́, nǹkan tó pa wọ́n láṣẹ. Ẹ̀yin náà ẹ̀gbọ́n ni Ànábì ní ẹ̀gbọ́n ni tọ́lọ́run bá yín sọ̀rọ̀ nínú Al-Qur'ani ní pé kí ni ya ayyuha rusul, mo pè yín ẹ̀yin òjíṣẹ́, kulu min tayyibati ma razaqnakum, ẹ jẹ nínú tamọ̀ náà kan dáadáa táwọn Ọlọ́run ta ṣe pèsè fún yín, wa'malu saliha, ẹ padà jẹ nínú tamọ̀ ní nǹkan tó wa'malu saliha, ẹ padà gbé iṣẹ́ dáadáa, ẹ gbé sínú ìgbésí ayé yín, inni bima ta'maluna alim, gbogbo nǹkan tẹ́ ń ṣe gbogbo ẹ̀lẹ́mí Ọlọ́run bá ní mo mọ̀ pátá. Ọlọ́run tó wá ń sọ fún wa nínú Al-Qur'ani tí ń bá àwọn mùmìnì sọ̀rọ̀, Ọlọ́run ya ayyuhal ladhina amanu, Ọlọ́run mo pè ń tẹ́jú pájú sẹ́lẹ̀ fẹ́mi Ọlọ́run ọba, kulu min tayyibati ma razaqnakum, ẹ jẹ nínú àwọn nǹkan dáadáa táwọn Ọlọ́run ta ṣe pèsè fún yín. Ìtumọ̀ yẹn pé ẹ má jẹ nǹkan tí yóò dáa, ẹ má jẹ haramu, ẹ má jẹ ohun tá a mọ̀ ní àwọn nǹkan tí yóò ba ìgbésí ayé jẹ́ lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba. Washkurullah, ẹ wá dúpẹ́ lórí ohun tá a mọ̀ lórí àwọn nǹkan yìí tí àwọn Ọlọ́run ta ṣe fún yín. Inni in kuntum iyyahu ta'budun, tó bá ní pé lódodo àwọn Ọlọ́run ọba náà ni ẹ̀sìn sìn. Tí a bá fẹ́ wo àyà méjì yìí, ẹ̀yìn pé àyà kan ń bá àwọn òjíṣẹ́ ń bá wọn sọ̀rọ̀ ní pé kán jẹ nǹkan dáadáa, bẹ́ẹ̀ náà ni àyà kejì ń bá wọn tamọ̀ ní àwọn mùmí ní òdodo ń bá wọn sọ̀rọ̀ ní pé kí wọ́n jẹ nǹkan dáadáa sínú tamọ̀ nínú inú wọn, ká má gbé nǹkan burúkú, ká má gbé nǹkan haramu, ká má gbé gba ohun tamọ̀ ní ẹnu yìí. Summa dhakara rajul, ìgbà tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wa sọ̀rọ̀ yìí tó ka àyà méjì, Ànábì wa sọ̀rọ̀ nípa arákùnrin kan yutilu safar. Arákùnrin yìí ìyẹn arìnrìnàjò ni, arìnrìnàjò ìyẹn sì jìn, ọ̀nà yẹn jìn gan. Bẹ́ẹ̀ bá rí báyìí, bẹ́ẹ̀ yìí náà bá ti rí irun ẹ̀ ti jà, ó ti wà jákujàku lórí lérí pé ìrìnàjò náà ti ní ìlàpá ní ara rẹ̀. Nínú àwọn ọ̀nà tí ọba mi sì máa fi ń gbàdúrà ni pé bẹ́ẹ̀ dábàá wà ní ìrìn àjò, ta sọ fún wa jàmá, ta fi yéra wa jàmá, ìbọn tó bá yìí tí ẹ̀ bá wà wọn àdó tó bá bẹ Ọlọ́run, Ọlọ́run tètè máa ń jẹ́ pé náà, Ọlọ́run tètè máa ń jẹ́ pé náà. Arákùnrin yìí ààyè tó wà, ààyè tọ́lọ́run lè gbàdúrà ni yamuddu yadayhi ila sama. Ó wá ní kóun profite àsìkò yìí, kóun profite ààyè yìí, ó wá tẹ ọwọ́ rẹ̀, ó tẹ sínú tamọ̀ nínú atẹ́gùn jàmá, lẹ́ni tí ń bá Ọlọ́run ọba àìsàn jàmá. Ìwà ń pè Ọlọ́run, ya Rabb, ya Rabb, ìyá ọba mi o, ìyá ọba tó ṣẹ̀dá mi o, ìyá ọba tó ní mi o, ìkan báyìí ń ṣe mí, ìyá ọba tó ní mí, mò ń tọ ọ̀kan báyìí lọ́wọ́ rẹ̀, ìyá ọba tó dá mi o, mò ń béèrè kan báyìí lọ́dọ̀ rẹ̀. Ìṣe ń bẹ Ọlọ́run ọba. Ànábì wa ni arákùnrin tá a wá sọ yìí, wa mat'amuhu haram, ìhun tí máa ń jẹ nǹkan haramu ni, wa mashrabuhu haram, nǹkan tí máa ń mu haramu ni, kì í ṣe nǹkan gidi, wa malbasuhu haram. Kódà Ànábì ní ihun tá a mọ̀ ní ihun tó wọ̀ tí fi ń bẹ Ọlọ́run ọba yẹn gan, nǹkan haramu ni yàmá, wa ghudhiya bil haram. Kódà àwọn òbí rẹ̀ nígbà tí wọ́n fẹ́ tọ́, àwọn nǹkan haramu ni wọ́n fi tọ́. La ilaha illallah. Ẹ̀yin gbogbo ohun tó kó sí jàmá. Ànábì ní fa anna yustajaba la, rawahu Muslim. Ànábì ní irú èèyàn bẹ́ẹ̀, ọ̀nà Ọlọ́run fẹ́ fi gba àdúrà tí ń béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin pé irú èèyàn bẹ́ẹ̀ bá ń bẹ Ọlọ́run, tí ń bẹ Ọlọ́run, Ọlọ́run ò ní gbàdúrà rẹ̀ jàmá. Ló mọ̀ bẹ́ẹ̀ látàtàrọ̀ tí ń dalẹ̀ zero, ló bẹ̀ látàtàlẹ́ tí ń dàárọ̀ zero, ló wà mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún un tamọ̀ lọ́dún kan, oṣù kan, ọdún, oṣù kan, ọdún kan, ọdún méjì, kò ní rí gbígbàdúrà lọ́dọ̀ Ọlọ́run. Ọlá ń pè ohun tí ń jẹ lẹ́nu jàmá, ìhun tí ò wọlé ni, nítorí kọ́lọ́run bá kó dáhùn kókó mi àti ẹ̀yin. Mélòó mélòó nínú èèyàn nígbà tán bá gbé owó fún, tán gbé owó fún, ló sì dá màdára, ló sì mú owó yìí, ló sì nà, ló sọ fún onítọ̀hún pé owó náà sọnù ni, ló lọ owó náà ó ṣe kí ni, ó sọnù ni, ló sọ pé owó náà ó sọnù. À, owó sọnù, nítorí gbà tó yẹ kó sọnù, owó ò sì sọnù, ó ṣàbòsí rẹ̀ ni. Àbòsí tó wá ṣe yìí, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, àbòsí yìí ó wà padà kàn ló wà bá nínú àwọn ọ̀nà tí máa ń ba ní pé Ọlọ́run ní ká dánwò kó kàn ló wà bí Ọlọ́run, Ọlọ́run ní gbàdúrà rẹ̀. Náà Ọlọ́run ní gbàdúrà ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, èmi àti ẹ̀yin a gbọ́dọ̀ ṣọ́ nǹkan tí a máa ń jẹ, tí a sì máa ń jẹ, tá a sì máa fọ́n wọn máa ń jẹ. Ó wá da títì, àwa tí wá ń jẹ Èrò wá ní àwọn ọmọ tí wọ́n tí èrí dín kankan jẹ̀ mọ́ tọ́lọ́run ni wọ́n ń gba ara wa yé, wọ́n gba ara wa, wọ́n gbà wá yé. Táwa àwọn tamọ̀ láwọn òbí á tún mọ̀ kó wọn sínú tamọ̀ nínú àdánwò níbi pé táwọn náà gangan bá ṣe àdúrà, àdúrà wọn ò ní gbà. Báwo ló ṣe jẹ́ jẹ̀mọ́? Ẹ jẹ́ wo gbogbo ohun tamọ̀ ní àwọn ọ̀nà tá a fi ń ta nǹkan yẹn. Ẹni tí ń ta mẹ́ẹ̀ṣì, mẹ́ẹ̀ṣì haramu ni, owó tó ti jáde lára ẹ̀ haramu ni, mùsùlùmí ò gbọ́dọ̀ máa ta. Ẹni tí ń ta ọtí jàmá haramu ni, owó tó ti jáde lára rẹ̀ haramu ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tó yẹ haramu yìí tá a máa padà fi tọ́jú ọmọ. Àlùbáríkà ló máa jẹ́ ti ọ̀pọ̀ nínú àwọn ọmọ lágbègbè tó bá dérí tàwọn ọmọ táwa jàmá ló mọ̀ fò wọ́n dá ọlá àwọn táwa náà ti tì síwájú fún àwọn ọmọ yìí tá a fi ń ba ìgbésí ayé àwọn ọmọ jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á ṣọ́ra fún ohun tá a mọ̀ ní ọ̀nà tá a máa fi kówó jọ, tá a máa fi tọ́jú ara wa, tá a sì máa fi tọ́jú àwọn ọmọ. Abẹ́ Ọlọ́run ọba mi àlékè ọlá, ọba alágbára, ọba ọlẹ́mọ̀, ọba títóbi, kó máa gbàdúrà èmi pẹ̀lú yín o. Gbogbo èyí tá a bá ń ṣe, tá à ń ṣe, táwa náà mọ̀ pé èyí tàbí èyí tá a mọ̀ gan pé èyí ló jẹ́ ìkọsẹ̀ fún wa láti fi gbàdúrà. Abẹ́ Ọlọ́run ọba mi Allah kó máa dákun yán kó nu gbèsè ayé mi àti ẹ̀yin, kó wá jẹ́ ká gbàdúrà lérí ara wa, lérí ìyàwó, lérí ọmọ àti lérí ará. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ibi báyìí á dùn wọn bá ṣókí nísìn tásì tó padà ríra wa láàrin ìṣẹ́jú mélòó kan. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wa salamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalamu ala khayril anam sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in wa ba'd. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, a sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Adéwálé Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ìkẹ́, ẹni ìgẹ̀, ẹni àánú, ẹni tọ́ba mi àlékè ọlá tó ṣe oore fún tí ò ṣe fún ẹ̀dá kan nígbà tó ti dá ayé jàmá títí àlìkìyàmọ̀ Ọlọ́run ó fi dé. Sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá kà wá pẹ́ ní tí ó padà bá Muhammad wọlé ọlá, wá ṣe wá ní ẹni tí ó gbé súnà Ànábì Muhammad tá fi sínú ìgbésí ayé wa títí ìgbà tèmi pẹ̀lú yín tá fi lọ pàdé Ọlọ́run. Àyè ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, a máa tẹ̀síwájú níbi ohun tá a mọ̀ láwọn ọ̀nà àwọn àṣìṣe kan nínú àwọn kan tí yóò máa fa sábà bíi kí ohun tá a mọ̀ ní àdúrà tètè máa ń gbà. Inú ẹ̀ náà ni su'alullah azza wa jalla ma la yajuz, kéèyàn máa béèrè lọ́dọ̀ Ọlọ́run ohun tí ò tọ́, ohun tí ò tọ́, kéèyàn máa béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Lápèjúwe nísìnyí, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, òun béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba gẹ́gẹ́ bí ta ṣe sọ níwájú, kọ́lọ́run kó pa alágbájá, kọ́lọ́run kó pa á, ìmọ̀ tó bá yé ó ṣe gbá fún mi, ó ṣàwọ̀ fún mi, Ọlọ́run bá tiẹ̀ jẹ́. Ẹ̀ẹ́ o, àyítọ́wò tamọ̀ ní wàdúrà bẹ́ẹ̀ fún mùsùlùmí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Nínú àwọn nǹkan tí ó máa jẹ́ sábàbí tí àdúrà ọmọ pẹ́ kó tó gbà, òun náà ni ghaflatul qalb. Nígbà tí ẹ̀dá ń ṣàdúrà, ìjọ́yé kí ẹ̀dá má ní ọkàn, kó má fi ọkàn sí ibi tí bí ń ṣàdúrà. Kọ́kẹ́ òun wà mí báyìí, ọkàn sì wà ń bò mí, ó sì ń bá Ọlọ́run bá sọ̀rọ̀. Irọ́ tó o bá ń ṣe bẹ́ẹ̀ nínú àdúrà, tọkàn ò bá sí ibi tó ń ṣàdúrà, tọkàn ò bá sí ibi tó ń ṣe àdúrà, àti rí gbígbàdúrà ló mọ̀ pẹ́ sí ẹ̀. Àìṣàdúrà kó jẹ́ pé a máa padà fọkàn síbòmíì tá a sì wọ́n wájú Ọlọ́run ọba mi, ọba mi Allah. Nígbà tá a bá ń ṣàdúrà, ọkàn wa gbọ́dọ̀ wà ń bẹ̀ ní gidi, ọkàn gbọ́dọ̀ wà ń bẹ̀. Bí wà ń bẹ̀ tó bẹ́ wà ń bẹ̀, ìtumọ̀ yẹn pé amọ̀wájú ẹni tá à ń bẹ́, amọ̀wájú ẹni tá a wà ní, a sì mọ ọ̀dọ̀ ẹni tá à ń tọrọ kan. Òun ní jẹ́ ọba mi Allah, ọba tó tóbi, ọba tí gbogbo oore ń bẹ lọ́dọ̀ rẹ̀, gbogbo oore pátápátá ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba yìí, wallah ń bẹ lọ́dọ̀ rẹ̀, kò ní ohun tó fẹ́ fi ṣe. Àwẹ̀ ẹ̀wú rẹ̀ ìgbà yìí náà la ní. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá ń bẹ Ọlọ́run, má jẹ́ kọ́kàn rẹ̀ mọ̀ ṣe ségesège, wà níwájú Ọlọ́run lẹ́ni tí ọkàn rẹ̀ tí ó sì padà wà pẹ̀lú Ọlọ́run ọba. Ó wàá rí pé ọba mi nígbà tó bá ṣe bẹ́ẹ̀, kò ní pẹ́, kò ní jìnnà Tí Ọlọ́run mọ̀ sí ìkẹ́ tó bá tọrọ ló mọ̀ sí fún ẹ, ló wá sí ìgẹ̀ rẹ̀ ló sí fún ẹ. Ọlọ́run mọ̀ sí fẹ́mi àti ẹ̀yin, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Nínú àwọn nǹkan tí kì í jẹ́ kí èèyàn tètè gbàdúrà, ẹ̀yin ọmọ ìyá mi, istijalul ijaba, kí èèyàn máa kánjú gbàdúrà pé ah, tó mẹ́jọ mélòó kan kàn ń gbẹ Ọlọ́run ọba náà ni, gbàdúrà à ń pè Ọlọ́run ọba náà ni, gbàdúrà àfàyàlà tí fò títí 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 títí, ṣé òun náà ní kò fà ní kò fà yálà tí fò nìkan àti mú mọ́ ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ nígbà tá à ń sọ̀rọ̀ níjọ́ sí jàmá. Gbà tó bá ń fa yálà tí fò, ọmọ yálà tí fò ọba aláàánú Kẹ́mi, àmọ́ yálà tí fò, yálà tí fò, yálà tí fò, yálà tí fò, kí ló ń wá pẹ̀lú yálà tí fò? Kí ló ń wá? Ìrẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ìwọ̀n táwọn tamà láwọn olùmọ̀ tí wọ́n fi yé èmi àti rẹ nìyẹn o. Nínú àwọn àṣìṣe kan tí ń bẹ pẹ̀lú wa níbi ohun tamà ní ọ̀rọ̀ àdúrà ṣe, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ jáǹtì rẹ̀, a lè mọ ẹnu gbà tán. Àmọ́ ìdí ẹ̀ tá a bá sọ náà, àtọ́ ọlọ́dọ̀ Ọlọ́run ọba, ọba mi Allah, kó gba sí ìbàdà fún wa, kó wá jẹ́ sábàbí tí a fi yí padà lérí àwọn ìṣesí kan tí kì í ṣe ti Ọlọ́run, kì í ṣe tànàbí Muhammad. Ẹ wá jẹ́ akó ń bẹ̀ bàrà, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ká padà mú àwọn àṣìṣe kan tó jẹ́ àwọn àṣìṣe tó kọlu ṣẹ̀ríà Ọlọ́run ọba níbi àdúà. Àwọn àṣìṣe yìí pọ̀ tó ń gẹ́ bí mo sọ fún yín, àwọn nǹkan yìí pọ̀ tó jẹ́ àwọn àṣìṣe tó ń bẹ lọ́dọ̀ àwọn àwa apá kan tá à ń ṣe àdúà. Àdúà ìbàdà. Ẹ jẹ́ á mọ̀ pé àdúà ṣíṣe ìjọsìn ni o. Àdúà ṣíṣe ìjọsìn ni o. Tàbá ní ìjọsìn ni, irun ìjọsìn ni, ààwẹ̀ ìjọsìn ni, hajj ìjọsìn ni, zaka ìjọsìn ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká ṣiṣẹ́ olóore ìjọsìn ni. Bẹ́ẹ̀ náà ni àdúrà ṣíṣe jẹ́ ìjọsìn. Wal ibadatu mabnaha ala tawqif. Àfáà ní tá bá fẹ́ wo ìjọsìn, ìṣàdúà, àdúrà ṣíṣe, ó mọ lérí báwo lọ́lọ́run pa á láṣẹ ká ṣàdúà. Báwo wá ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo ló pa èmi àti rẹ láṣẹ ká ṣe àdúrà gbà? Àdúrà ò mọ lérí bídà o. Ọ̀nà bídà, ọ̀nà àdádálẹ̀, ọ̀nà ẹ̀kọ́ láfi ṣe àdúrà wọ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Wàláhì, ẹ̀já gbọ́ òdodo kan, nítorí pé àwa káàárọ̀ jíire, a etí wa gangan, etí wa gan, àlẹ́ tí wa gan, abẹ́ Ọlọ́run ọba kọ́lọ́run bá rọ̀ àlọ́ títóbi Ọlọ́run. Àfáàní ohun tamọ̀ ládùúà, ó wà lérí ìlànà Ọlọ́run, ó sì wà lérí ìlànà Ànábì wa Muhammad ni o. Kò mọ lérí ọ̀nà bídà o, kò mọ lérí ọ̀nà ohun tamọ̀ náà ọ̀nà fẹ́ẹ́nú o. Nígbà bí tó bá ṣèwé mi lèmi fẹ́ ṣe àdúrà rẹ̀. Ìwọ ta ni? O fẹ́ fi pe ta ni? O fẹ́ pe Ọlọ́run kàbó fẹ́ pe ara rẹ̀? Tó bá jẹ́ pé Ọlọ́run náà ló fẹ́ pè, Ọlọ́run bá gbé ohun tamọ̀ náwọn dọ̀wábì tó sì gbé àwọn ohun tamọ̀ láwọn ọ̀nà, àwọn kọ̀ǹdíṣíọ̀n, àwọn ẹ̀kọ́ tá a fi ṣàdúrà, Ọlọ́run gbé kalẹ̀ fún mi àti rẹ o. Èyí tó wá jẹ́ èyí tó ṣe àǹfààní púpọ̀, òun náà ni àdúrà lẹ́yìn tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbé kalẹ̀ fún mi pẹ̀lú ẹ̀ jàmá, tí Quran tó gbé jáde àti hadith, gẹ́gẹ́ bí Rabbana atina fi dunya hasana, ẹ̀yìn pé àdúrà yẹn Quran ni. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana, ẹ̀yìn pé àdúrà ni. Ìwò tàmà ní àdúrà súnà nísìnyí, Allahumma inni as'aluka al-afwa wal-afiya fi dunya wal-akhirah, àwọn àdúrà yẹn tó jẹ́ ti ma'thur, tó jẹ́ ti Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó gbé kalẹ̀ fẹ́mi pẹ̀lú ẹ̀. Àfáàní wa ba'du nas, apá kan nínú àwọn èèyàn, ibtada'a adiya ma anzalallahu biha sultan. Apá kan nínú àwọn èèyàn èyí tí wọ́n fi ṣe àdúrà èyí tí Ọlọ́run tó rán wa, tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó fọwọ́ rẹ̀ lẹ̀ fẹ́mi àti ẹ̀yin, rárá o, àwọn àmọ́ mú àwọn àdúrà jàmá ní àwọn àdúrà wọn, wọ́n padà rọ̀, wọ́n rọ̀, wọ́n rọ̀, òun náà fi ń bẹ Ọlọ́run. Náà wọ́n rọ̀ àdúrà, ó fẹ́ rọ̀ àdúrà fúnra ara rẹ̀ lónìí, wọ́n á fi ohun tamọ̀ lọ́wọ́ tì mí, òun fi ohun tamọ̀ lọ́wọ́ kọ́ Ọlọ́run ismullahi azami azami kàbí àwọn náà ń pè bá níbi tá máa ń pè léde wọn Ọlọ́run jàmá, ismullahi asmaullahi azam, òun gbé sí láti fi jẹ́ pé kí gbàdúrà lè ti fi ṣọ̀hún lọ́ṣọ̀ọ́. Àwa wo ohun tá mọ̀ ní àwọn orúkọ tó lòun gbé sí, kò ju orúkọ àlìjẹ̀nú lọ. Láwọn orúkọ tó gbé sí kò ju orúkọ àlìjẹ̀nú lọ. Ó wá dáadáa, bọ́lọ́run bá padà yọ́nú sí, bọ́lọ́run bá fẹ́ràn pípọ̀ lọ́wọ́ àní kí àlìjẹ̀nú yìí báyìí kó mọ́ àfáà kó mọ́ lùwẹ́, Àmọ́ tí ọba mi àlékè bá fẹ́ bẹ́ẹ̀ wí tọ́lọ́hún pọ̀ òun bàbá òun ló ń pè òun fi orúkọ Ọlọ́run ọba tó tóbi sí, bálìjẹ̀nu bá yọ sí ẹ, ò ní gbàgbé láyéláyé. Ló fi yé èmi àti rẹ, gbogbo àdúrà tá a bá ṣe, ẹ̀ tí gbọ́, gbogbo àdúrà tèmi àti ẹ̀yin tá a bá ṣe, kó mọ eléyìí tànàbíà Muhammad ni o. Èèyàn fẹ́ ṣàdúrà, àwọn ní àdúrà tó fẹ́ ṣe nísì, kó da ìgbàdo kalẹ̀ ni, kó jókòó lérí ìgbàdo yẹn ni kó mọ fi ṣàdúrà náà ló gbí gbàdúrà. Ẹ wò nira tó fi fún ara rẹ̀ náà. Ìgbà tí yẹn fẹ́ ṣàdúrà, àwọn ní kó da ìgbàdo sílẹ̀ ńlẹ̀, kó wá jókòó sérí ìgbàdo náà, bòyá tó ń jẹ. Ìyá ọmọ ìyá mi, ẹlòmọ̀wẹ́ lòmíì ló mọ̀ wá ohun táwọn lórúkọ ànábì Musa, orúkọ ìyá ànábì Musa, orúkọ bàbá ànábì Musa, orúkọ èèyàn kan, òun fẹ́ fi sí àdúrà kan, àdúrà kan fẹ́ fi ṣe. Subhanallah. Kàbẹ́ ń gbé òun fẹ́ ka Yasin 10, tóun bá padà ka Yasin 10, òun fẹ́ ka hútúbà ẹ̀, òun fẹ́ fi kún. Ta ló rẹ̀ ń ṣẹ́? Èwo ni hútúbà ti Yasin? Níbo ló ti béèrè ọmọ ìyá mi wọ́n ju Islam? Òṣì máa ń bá ẹlòmíì jà, bó ṣì bá ń bàjà, ẹgbọ́n pé òun fẹ́ padà ka ohun táwọn ní ìzáwówó, òun fi ohun táwọn ní àtìmí ẹ̀sìn, òun àṣẹ sàrà ọ̀pàdé ẹ. Gbogbo àwọn kan jákujàku yẹn, ta ló rìn? Ta ló rìn? Ìwọ jìnnà sí àwọn nǹkan tí ó jẹ́ kádùá ẹ̀ máa ń gbà, kó wá ṣe àdúrà gẹ́gẹ́ bí tọba mi Allah bí tó ṣe wá rìn, kó ṣe àdúrà gẹ́gẹ́ bí tí Rasulullah sallallahu alaihi wasallam rìn, kó o gbé ṣàdúrà ò ní gbà, kó o wá wò pé ṣàdúrà ò ní gbà. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Àfààní àwọn apá kan bí dín ó pọ̀ nínú ọ̀rọ̀ wọn jẹ̀mọ́, wọ́n mọ̀ súnmọ́ Ọlọ́run ọba pẹ̀lú nǹkan tọ́lọ́run ọba wọn fẹ́. Wa yahsabuna annahum yuhsinuna sun'a. Nínú àníyàn wọn ni pé à iṣẹ́ táwọn ń ṣe yìí, wíwàdúrà gidi ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáwọn. Wa hadha al-mukhalafatu dakhilatun fi babil i'tida fi du'a. Àfáà ní gbogbo àwọn pamọ́ ní àwọn ọ̀nà jákujàku yìí, ìkọjá ẹnu àlà yìí ń bẹ níbi ìkọjá ẹnu àlà níbi àdúrà tí mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí. Ẹ wá jẹ́ amú mélòó kan fún wa nínú àwọn ọ̀nà jàmá, àwọn nǹkan tó yẹ pé béèyàn bá ń ṣe jàmá, ó tako tamà ní ọ̀nà ẹ̀sìn léyìí tí mùsùlùmí fi ń ṣe àdúrà, ó tako ọ̀nà ẹ̀sìn, ẹ̀sìn ò gbà wọlé. Amú mélòó kan wá fún wa. Ad-du'a al-makrunu bit-tawassulat ash-shirkiyya. Ìyẹn fẹ́ ṣe àdúrà ní ìsìlápò ìjú ìjàmá, ó wá jẹ́ pé ó fẹ́ ṣe tàwásùl, ó fẹ́ ṣe tàwásùl, èyí ni àtẹ̀gùn. Kí là ń pè ní àtẹ̀gùn ni pé Islam, Ọlọ́run bá mi àlékiọlá ó fi hàn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó sì wà nínú Islam pé iṣẹ́ tí ẹ̀dá bó bá ń ṣe láyé lákọ̀ọ́kọ́ náà ṣe agbọ́dọ̀ mọ̀ sí khalisan li wajhillah, agbọ́dọ̀ ṣe nítorí ìbòjú Ọlọ́run bá nìkan. À ń pè kan ní al-khabi'a, ìṣe nǹkan kan tó jẹ́ iṣẹ́ àṣepamọ́ láàrin àwa àti Ọlọ́run. Gbogbo ìgbà tí mùsùlùmí bá ń ṣiṣẹ́ láyé, ń ṣe ìjọsìn láyé, ó gbọ́dọ̀ ní nǹkan kan tó gbọ́dọ̀ máa ṣe ń gbé èyí báyìí mo níbẹ̀, àárín èmi àti Ọlọ́run ọba ló wà, kò sí láàrin ẹ̀dá kan. Ó ní èyí níbẹ̀ nígbà tí níjọ́ ohun tá a mọ̀ ní o bá nídìí Ọlọ́run, ó wàá padà bẹ Ọlọ́run pé ìrẹ Ọlọ́run, tó bá yẹ pé ohun tí mo ṣe kalẹ̀ yìí nítorí ìbọ́jú ẹnìkan náà ni inú àdánwò, inú fìtínà tí mo wà yìí, má sà kó mi yọ nínú àwọn ọ̀nà tọ́lọ́run tètè máa gbàdúrà ẹ̀dá ni. Tabari mùsùlùmí, ó jẹ́ àfáà ni o, ó jẹ́ àfáà ni o, tó o bá lé inú ìgbésí ayé ẹ, ọ̀wẹ́ kù púpọ̀ káàtó. Tẹ́ ẹ bá gbàgbé hadith Ànábì wa Muhammad gan sallallahu alayhi wa sallam, tánàbí ń padà ròyìn àwọn tó ṣíwájú wa kan láwọn mẹ́ta kan tí wọ́n padà bọ́ sínú ta tí wọ́n rìnrìn àjò, ọwọ́ adigun fẹ́ sinmi, tí wọ́n lọ bọ́ sínú tamọ̀ nínú àpáta láti fi sinmi. Àwọn bọ́ sínú àpáta láti fi sinmi, lẹ́ẹ̀kan náà ni àpáta kan kó lókè lẹ́ẹ̀kan náà, ọ̀nà tí wọ́n gbà wọlé àpáta yìí sì dé, ó dé ọ̀nà kékeré yìí báyìí tí wọ́n gbà wọlé. Ẹ̀yin pé ikú ti dé, ikú ti dé. Báwo náà wọ́n wá kó mi báyìí gbà nísìn, ọ̀tún wọn ò sì kan ríyàn kan, àwọn iwájú wọn nìjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ káwọn padà sí ohun tamọ̀ nínú àwọn iṣẹ́ táwọn ṣe pamọ́ fọlọ́hún, táwọn ti dà ní nítorí Ọlọ́run, àwọn ò ṣe nítorí tẹ̀dá kẹ̀dá lè fi yàn wọn. Alákọ̀ọ́kọ́ dìde, oní tó bá jẹ́ ń pé ohun tamọ̀ ní bàbá tòun, àwọn òbí tòun méjì, ìjọ ọjọ́ kan ebi ń pa òun lọ ń wá oúnjẹ wá fún wọn, wọ́n ti wá sùn kóhun tẹ́lẹ̀.
Òun wá gbé oúnjẹ yẹn dání bẹ́ẹ̀ títí wọ́n fi dínkù lójú ohun tóun fi fún wọn lóúnjẹ yẹn jẹ. Tó bá jẹ́ pé ohun tóun ṣe yìí òun ṣe ń torí tìrẹ Ọlọ́run ọba nìkan ni, àpáta yìí kó ṣí kò níbi tí ó wà káwọn lè fi rọ́nà kọjá. Muhammad fi ń yé mi àti ẹ̀yin pé àpáta yìí ṣí, àmọ́ ṣíṣí tó ṣí, ṣíṣí kan tí wọ́n lè gbàbẹ̀ kọjá nítorí pé ó kéré gan. Ẹlẹ́kẹ̀jì dìde, òní tó bá jẹ́ ń pé èrè Ọlọ́run, arábìnrin àná tóun fẹ́ bá ní ohun tamọ̀ láàṣepọ̀, òun fẹ́ bá padà lọ́rọ̀, àmọ́ o ó wá fi ìpáyọ̀ Ọlọ́run ọba, ó fi dáwòbọ̀ òun, ó fi bọ́ òun sọ̀rọ̀ kóun mọ́ kí kọ́láàmù tòun bọnú tàdá, tóun sì gbọ́. Tó bá jẹ́ pé nítorí ìrè Ọlọ́run ọba náà ni, mọ́sà kọ́ àwọn ẹ̀kọ́ mi ìṣòro yìí. Àpáta yìí tún ṣí jàmá náà, àpáta yìí ṣí pẹ̀lú pé ó ṣí náà. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olóríire, ẹ̀yin ọmọ àlùjánnà, wọn rí ọ̀nà láti lè kọjá. Ẹlẹ́kẹta wá dìde, ó ní tó bá jẹ́ pé ohun tá mọ̀ lọ́jọ́ àná òun ṣe kí ni, òun rí ẹ̀ báwọn náà ń pè owó èèyàn kan wà lọ́dọ̀ tòun lẹ́ni tó ṣiṣẹ́ jàmá lẹ́nu kan, òun ò jẹ́ owó yìí, òun wá fi owó rẹ̀, òun multiply ẹ̀, òun jẹ́ ó lékún, òun wá kó owó rẹ̀ fún. Tó bá jẹ́ pé nítorí rẹ̀ ni Ọlọ́run jẹ́ kí àpáta ìjẹ́ ó ṣí, àpáta yìí sì ṣí, wọ́n rọ̀nà láti jáde jàmá. Irun tó yẹ èmi àti ìrẹ́ nìyẹn, a gbọ́dọ̀ ní àwọn iṣẹ́ kan tá ṣe pamọ́ jàmá. Ó ṣe kókó, àló ṣe kókó fún mùsùlùmí nínú ìṣẹ̀mí ayé rẹ̀. Mùsùlùmí ò bá léyìn ni, ò bá léyìn ni, à ló débi tó dé níjọ́ kan jàfá, ó sùn fekuru mọ́ àfá wọn náà rí pé à àṣẹ Ọlọ́run ọba, ọba tó tóbi pẹ̀lú ìyà ni. Àmọ́ tó bá níwò àwọn nǹkan yìí, ó lè fi bẹ Ọlọ́run ọba nínú ìṣẹ̀mí ayé rẹ̀. Ìrẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, òun là ń pè kíní tá à ń ṣe yìí, kíní táwọn èèyàn yìí bá yìí ṣe, òun là ń pè ní tawasul. Tawasul, kéèyàn ṣe tawasul. Àfa wa ń sọ fẹ́mi pé ń gbé èyí tá ń ṣe yẹn, ṣe èyí tawasul yẹn, èyí tó bọ́ sí yẹn. Nínú àwọn nǹkan tó jẹ́ àwọn gbòǹgbò táwọn èèyàn máa fi ń kọlu ṣàríyà níbi ọ̀nà àdúrà dé, náwọn nǹkan tó yapa ọ̀nà ṣàríyà jàmá fi nínú àdúrà dé, òun ní pé káyín pé nígbà tí ẹ̀kan fẹ́ ṣe tàwásùlù yìí báyìí, ǹjọ́ yìí ó fẹ́ ṣe àtẹ̀gùn yìí báyìí, ṣe àwọn tàwásùlù tó yẹ ti ẹlẹ́bọ ló ṣe, ti ẹbọ ló ṣe. Ǹjọ́ yẹ kà yad'u ghayra Allah ta'ala, gẹ́gẹ́ bí ń pé kéèyàn pe ohun tá mọ̀ ní ẹlòmíì lẹ́yìn Ọlọ́run. Àpèjúwe, ọwọ́ àánú fún pínpín, ọwọ́ ni kọ́ Ọlọ́run á Ọlọ́run sàwọlá ṣéwù lágbájá kókó òun yọ kó ń bi àdánwò yìí. Ṣéwù o, ṣéwù náà ti rójú tó gbèsè ayé ẹ̀, òun náà ti rójú tó gbèsè ayé ẹ̀. Ní pé kọ́lọ́run wọlá wòlíì lágbájá, wòlíì èwo, tọ́lọ́run kàbí tẹ ṣàìtánì. Gbogbo ẹni tó bá wà nínú tamọ̀ nínú ìfúnpinpin jàmá tó padà fẹ́ bí Ọlọ́run tí wọ́n ń padà ní tamọ̀ látẹ̀gùn pẹ̀lú àwọn nǹkan míì tó yàtọ̀ sí Ọlọ́run ọba, tí fi ń ṣe àtẹ̀gùn sí Ọlọ́run ọba, ìyẹn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Eléyẹn nínú àwọn ìkọjá ẹnu àlà níbi ọ̀rọ̀ àdúrà dé ní tí mùsùlùmí gbọ́dọ̀ ṣàkíyèsí ara rẹ̀. Tó bá ṣe òní gbígbàdúrà, ó bá gbígbàdúrà Ọlọ́run fi dẹ́ ẹni, ẹ̀dẹ́ ẹni, ẹ̀dẹ́ náà ni. Kàbẹ́ mọ̀ gbọ́n pé kọ́lọ́hún wọlá igi yìí táwọn bàbá tí wọ́n máa ń jókòó sábẹ́, táwọn bàbá tí wọ́n máa ń súwe lábẹ́, tí wọ́n ṣe kí gbogbo àdánwò tí ń ṣe wá báyìí nínú ilé mọ́sá kó gbogbo ẹ̀ kó fún wa. La ilaha illallah, fa hadha shirk la shakka, ẹbọ ni yàmá léyìí tí ó tóbi yàmá tí mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí nínú ìṣẹ̀mí ayé. A gbọ́dọ̀ wíwọ́ àwọn nǹkan báyìí yàmá. Kàbí bẹ́ẹ̀ kọ́, odò tẹ́wọ̀n táwọn náà bàbá mọ́ lọ́wọ́ ẹ̀, ẹ̀já lọ́wọ́ ẹ̀ nínú odò yìí, kọ́lọ̀ ń wọlá kọ́lọ̀ kí ohun táwọn ní bí ta ṣe ń bẹ kí àwọn àdánwò yìí báyìí kó kó fún wa. Odò yìí tẹ́fẹ́ wẹ̀ nínú èyí, kí odò náà kó kó gbogbo òṣì tí ń bẹ lára oníkálukú nínú ẹbí, kó kó gbogbo òṣì náà kó kó lọ. Ẹ máa gbọ́ ọmọ gbé pàánù pé bá ń bomi wá, bá ń bu odò náà omi náà wá, kóun náà fi wẹ̀, kóun fi para jàmá. La ilaha illallah. Gbogbo àwọn ìlànà yìí ìlànà ẹbọ ni o, tí ò ní mórí wá fún mùsùlùmí jàmá. Bí ìbá ṣe ń gbé ìyà ìyà àní ìyàsẹ́ èyí tó nípa láyé lálẹ́ kìọ́mà náà ni ó mọ̀ jẹ́ tonítọ̀hún nígbà tí Yorùbá tó bá kò bí wọ àwọn ìlànà yìí báyìí tó jẹ́ ìlànà ẹbọ. Àdúà al-makrunu bitawassulati al-bid'iyya, bitawassulati al-bid'iyya tí ṣìrkíyà lásán yẹn tó níbi dàn wá wà gẹ́bí pé ká máa padà fi ànábì Muhammad ká máa fi tọrọ ǹjọ́ yìí jábì jáhì nàbí yìí haramu ni, kò bọ́ sínú ẹ̀sìn, kò bọ́ sínú ẹ̀sìn.
Ọ̀tọ̀ ń pẹ̀lú àwọn àfáà tó sọ pé Sheikh Ibn Baz sọ pé ó wà mùsùlùmí o, àmọ́ nǹkan kan ni tó bá pọ̀ nínú ìgbésí ayé ẹ̀dá ló padà sọ ẹ̀dá nù kó ń bi tó jẹ́ tọ́lọ́hún tànàbí Muhammad ló sọ nù kó ń bẹ̀ lẹ́jẹ̀ pé ló padà jáde kó láyé káfíra lẹ́yìn tó Ọlọ́run ó bínú sí báwọn náà pé ìpàdé rẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ìdán àwọn ohun tá a mọ̀ ní àwọn tàṣù láti yí báyìí, àwọn tàṣù láti ká máa ṣàtẹ̀gùn yìí tó jẹ́ tó ní bídán yìí, ká máa fi ohun tá a mọ̀ ní jáhì nàbí jáhì nàbí bí jáhì nàbí, ọ̀rẹ́ kọ́ lọ́n kó wọlé ànábì, ẹ̀jọ́ yé wọlé ànábì Muhammad nílùú Madina, kó wọlé ànábì Muhammad sallallahu alaihi wasallam nílùú Madina, kò bá ẹ̀sìn mu. Ẹ̀yin pé mọ́ pọ̀ lẹ́nu wa gan, lẹ́nu wa káàrọ̀ jíire, Ọlọ́run kó wọlé ànábì Muhammad, gbogbo tí ń ṣẹlẹ̀ báyìí kọ́lọ́n bá àwọn gbé kó Muhammad ní àwọn kan náà bẹ́ẹ̀ tí ń bẹ lọ́dọ̀ àwa mùsùlùmí káwọ̀ jíire. Àmọ́ àwọn àfáà sọ fún mi pẹ̀lú yín pé wàtàwásùlù jáhi lam yasih, ká máa fi ohun tá a máa ní ànábì Muhammad fi tọrọ bíbẹ̀ kò wọlé. Àmọ́ tá a bá ní lápèjúwe pé ìyá Ọlọ́run mo tọ́ lọ́dọ̀ ẹ pẹ̀lú ìgbàgbọ́ tí mo ní sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò fi ṣe nǹkan báyìí fún mi, àwọn àfáàní yìí ní wọlé. Mo tọ́ lọ́dọ̀ ẹ pẹ̀lú ìgbàgbọ́ tí mo ní sí ànábì Muhammad, kì í ṣe mo fẹ́ sọ pé ọlọ́mọṣà wọlé ànábì Muhammad Mọ̀dínà kò bá ṣe báyìí fún mi, kò wọlé. Àmọ́ wọlé ìgbàgbọ́ tí mo ní sí rẹ, tí mo ní sí ànábì Muhammad, gbogbo ìṣòro tí ń bẹ pẹ̀lú mi Ọlọ́run mọ́sà gbàǹgbé kò. Àmọ́ pẹ̀lú májẹ̀mú pé lódodo sí ni pé o ní ìgbàgbọ́ sí Muhammad, kì í ṣe pé ó jẹ́ ohun tá a mọ̀ ní ìtakò Muhammad. Ó dá ọ̀nà lójú pé alhamdulilayi la ba'sa bik, ò burú níbi ìtẹ̀lé òfin Muhammad. Mélòó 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 ẹni tí òun nífẹ̀ẹ́ Muhammad tí yóò sì nífẹ̀ẹ́ Muhammad pàápàá, mélòó mélòó jàmá nífẹ̀ẹ́ Muhammad. Ǹjọ́ yé nígbà wọn fa àsàlátù tó wọn ṣe sànàbà Muhammad jọ jimá 200 000 ni, ǹjọ́ yé o lè ṣe 1 million, òun kọ́ la fẹ́ lò. Ǹjẹ́ òun bo ìjáàbò, ó bo ìjáàbò fẹ́ràn Muhammad? Ǹjẹ́ àwọn ògbọ́n wà pẹ̀lú ẹ̀ ọ̀fẹ́ Muhammad? Ǹjẹ́ ó sọ igi tó fẹ́ yà ó, ó sì náà fẹ́ràn Muhammad? Gbọ́ ọ́nà ó àyífẹ́ pẹ̀lú ẹnu òun, àmọ́ fẹ́ pẹ̀lú ìwà àti ìṣesí ni. Kọ́lọ́n kò ṣe wá lẹ́ni tí ó tẹ̀lé Ànábì Muhammad fi jáde kó láyé. Nínú àwọn ohun tá a mọ̀ ní àwọn nǹkan tí ó kọlu òfin ṣẹ̀ríà níbi ọ̀rọ̀ àdúrà dé, àdúrà òbí ta'jil al-uqubati fi dunya. Kí ẹ̀ máa ṣàdúrà ní ìsìlá pẹ̀lú ẹ̀kọ́ máa sọ pé ìyà gbogbo tóun fẹ́ jẹ lálẹ́ kìyàmọ̀ kọ́lọ́hun ti kó fóun láyé. Gbogbo ìyà tóun fẹ́ jẹ lálẹ́ kìyàmọ̀ kọ́lọ́hun kó ìyà náà kó ti kó fóun láyé bí báyìí. Àdúrà burúkú ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó gbá àkùnrin kan tí ń ṣe wá àdúrà bẹ́ẹ̀ lásìkò ẹ̀. Allahumma ma kunta mu'aqibi bihi fil akhirah fa'ajjilhu fi dunya. Ó ní ìrẹ̀ Ọlọ́run, èyí tó bá mọ̀ pé ó fẹ́ fi jẹun lálẹ́ kìyàmọ̀ nínú ìyà, wọ́n sà tètè kó fóun láyé yìí báyìí. Wa qala sallallahu alaihi wasallam, Ànábì sọ pé subhanallah la tutiqu. Ànábì ní agbára ò lè gbé ìyà náà láyé, má sọ bẹ́ẹ̀ mọ́, má tún sanwó kò sọ owó àdúrà bẹ́ẹ̀ mọ́. Àdúrà tó gbọ́dọ̀ máa ṣe ojú pé Allahumma rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Kódà arákùnrin tí à ń sọ yìí báyìí ara ẹ̀ ò yá ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wá ṣe àdúrà fún Ọlọ́run fún ní àlàáfíà. Ọlá ìnira tí ń kò ní fi sọ bẹ́ẹ̀ ní pé gbogbo ìyà tí yóò bá jẹ òun lálẹ́ kìyàmá kọ́ lóun tètè kó fún òun láyé yìí báyìí lànà bí fi kọ̀ fún un. Izan bí ẹ bá fẹ́ ṣe àdúrà, èèyàn gbọ́dọ̀ máa ṣe àdúrà pé kí Ọlọ́run ọba mi àlekè ọlá kó tètè máa kó ìyà tí ẹ fẹ́ jẹ lálẹ́ kìyàmá kó máa kó fún òun lẹ́yìn ayé. Ìyapa ọ̀nà Muhammad sallallahu alayhi wa sallam níbi ṣíṣe àdúrà. Nínú àwọn ọ̀nà táwọn èèyàn tó máa ṣe fi ṣàdúrà jàmá ǹjọ́yé ọ̀nà dùá wà ala nafsi, kí ẹ máa padà ṣàdúrà lọ sórí ara rẹ̀, kí ẹ máa fúnra ẹ̀ lépè, kàbí irú ọmọ, kàbí lérí owó. Ǹjọ́yé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, la tad'u ala anfusikum, ẹ yé ṣépè lórí ara yín lórí, wala tad'u ala awladikum, ẹ yé padà ṣépè lu àwọn ọmọ yín, wala tad'u ala amwalikum, ẹ yé gbé àwọn nǹkan ní yín, ẹ yé gbé wọn ṣépè. Mélòó mélòó nínú ìyá tó yẹ pé òun ló fi èpè fi ba ìgbésí ayé àwọn ọmọ rẹ̀ jẹ́. Ìgbà tí ò sẹ́sìn, ẹ̀sìn wá wà. Ìgbà tí ò sí ẹ̀sìn, ẹ̀sìn òun lòun fi ń lò sẹ̀mí ayé, ẹ̀sìn ló wà, ẹ̀sìn ò sí. Ẹlòmíì èpè ló fi bàgbésí ayé ọmọ rẹ̀ jẹ́. Tó bá yàtọ̀ lónìí ọmọ ò padà ṣe kí ni kò là.
Ọmọ ò dàgbà, ọmọ kò ṣe kí ni, kò ṣoríire. Ọ̀nà olóṣèlú fẹ́ ṣoríire gbà tó ti fi ẹ̀ pèpè, ó ti bàjẹ́ bẹ́ẹ̀ gbalẹ̀ ẹlòmíì láwọ̀ báyìí. Àfa subhanallahi karim, èpè ni ọmọ gbá, ọmọ àó, ọmọ tàbá sásùn ló mọ fún lépè, ló mọ fún ọmọ mi lówó ìjàmá. Sùúrù dọ̀rọ̀ ohun tá a mọ̀ ní àwa mùsùlùmí, pàtàkì jùlọ àwa káàrọ̀ jíire níbi àwọn àárín yìí, kọ́lọ́hún kókó àmọ́ ṣe. Nínú àwọn àdúrà tá a mọ̀ ṣe tó sì bá tí ò bá ẹ̀nà ẹ̀sìn mu jàmá, tó ya pa ohun tá a mọ̀ ní ọ̀nà ẹ̀sìn, àdánwò bíi tàjíl mọ́t. Kéèyàn wà nú ààrẹ lápèjúwe, kó máa ṣàdúrà pé kọ́lọ́hún tètè pa òun. Ààrẹ kó mú yẹn títí kéèyàn máa ṣàdúrà pé kọ́lọ́hún kó tètè pa òun, kó tètè pa òun, ààrẹ yìí pọ̀. Ànábì Muhammad kọ̀, Ànábì ní la yatamannayanna ahadukumul maut, èèyàn kan ò gbọ́dọ̀ dánwò kó máa tọrọ ikú ìdógrin nazala bíi pẹ̀lú ìnira kan tí ó padà kan nítọ̀hún. Fa in kana labudda mutamanniyan, tó bá jẹ́ pé ó fẹ́ tọrọ náà ni, falyakul, wọ́n mọ̀ sọ́mọ́ pé àárẹ̀ yìí pọ̀ tó yẹn pé orí pé èrí báyìí ó ti pọ̀ jù. Ànábì ni mo sọ pé Allahumma ahyini ma kanatil hayatan khayran li, ìwọ Ọlọ́run fi ẹ̀mí sí mi láàbí tó ṣe wà bá lára báyìí, tó bá yẹn pé ẹ̀mí náà ó ṣe mí láǹfààní láyé mi. Wa tawaffani idha alimta al-wafata khayran li, tó bá jẹ́ pé kíkú náà ni ó padà ṣe mí láǹfààní, Ọlọ́run gbàmí sẹ́gbẹ̀ẹ́, pèmí sẹ́gbẹ̀ẹ́, pèmí sọ́dọ̀ rẹ. Àmọ́ ó rí pé ibẹ̀ àdúrà tánàbí Muhammad sallallahu alaihi wasallam ṣe, ó gbé ohun tá a mọ̀ ní ṣú àfọba àmì abẹ́ àmì àlékè ọlá, ọba tó mọ títán ẹ̀dá, ọmọ tó mọ ìparí ẹ̀dá, lẹ́yìn tó yàtọ̀ sí èyí tí wọ́n máa ń ṣe nígbà èyí tí wọ́n ń ṣe nígbà tádà ó kẹ́lẹ̀ kan náà, ìwọ ń tọrọ kú ni, kò bójú mu, kì í ṣara ẹ̀sìn. Kọ́lọ́n kó kún mi pẹ̀lú yín. Nínú àwọn nǹkan tí ò tún da tá a máa fi ṣàdúrà, àdúrà òbí ìsìn àkọsíyàn ti rahim, kéèyàn máa ṣàdúrà ìmọ̀ tí ó bá yé, gẹ́bí kéèyàn máa ṣàdúrà fún un tá a mọ̀ ní èèyàn pé lágbájá Ọlọ́run bá sọ di gèfèrí, Ọlọ́run bá sọ di gèfèrí, kàrí bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run bá ń fi ohun tá a mọ̀ ní àdánwò ṣìnà bá ń fi bájà. Subhanallah, kò dáa mùsùlùmí ìtọ́ àdúrà bẹ́ẹ̀. Kàbí pé ìyá Ọlọ́run ọba o, lágbájá àti lágbájá tó jẹ́ ọkọ pẹ̀lú ìyàwó, bá wa pín wọn. Irọ́, kìí ṣe Islam. Gbogbo àwọn nǹkan yìí Islam kọ̀ fẹ́mi pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tá bá fẹ́ padà ṣàdúrà jàmáà, nínú àwọn nǹkan tí àwọn èèyàn máa ń ṣe, tahjiru du'a aw tahjiru rahmatillah. Kéèyàn fẹ́ tọ́ àdúrà nísìn, kó wá gé àdúrà náà lápèjúwe, kó mọ̀ sọ ní lápèjúwe pé Ọlọ́run mò ń tọrọ ohun tá a mọ̀ ní àbí Kẹ́mi ní kíkẹ́ kan tó jẹ́ ń pé kí ni ẹ̀mí nìkan lókè òtún ní kẹ́lòmíì máa Kẹ́mi ní kíkẹ́ kan tó ní kíkẹ́ lòmíì máa ìmọ̀ tó bá yé o fẹ́ kẹ́ ìsàdí pé ìkẹ́ náà tó bá ti ṣe fún mi, ẹlòmíì ò tún ní ní lọ́wọ́ mọ́, ẹlòmíì ò ní ní lọ́wọ́ mọ́, kò dáa. Ó wá yàtọ̀ sí èyí pé èyí tí ànábì Suleiman ṣe, habili mulkan la yanbaghi li ahadin min ba'di, ó yàtọ̀ sí èyí. Ìmọ̀ tí ọba yìí kọ́lọ́wọ́ bàbá àlékè ọlá fún àsìkò, kọ́lọ́wọ́ bá kó kún wa, kó sì gbàdúrà wa, kọjá ní ìtàn sí àti ìgbẹ̀yìn rẹ̀, kó ajá kárí ohun tá a mọ̀ ní ẹ̀san wá sí Ọlọ́run jẹ́ àrí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má dàlù wá láyàwó Ọlọ́run. Àwa tá à ń sọ, ẹ̀yin náà tẹ̀ ń gbọ́, àtàwọn tí ń ṣiṣẹ́ bí, àtàwọn tí ń padà gbé ohun tá a mọ̀ létè ibà sí etí ẹ̀yin ọmọ ìyá ní àgbáyé, Ọlọ́run jẹ́ àpadà bá ní ibi tó béèrè. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.